Ìjà òru. Ẹ̀yin tèmi, ẹ wò ó. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo tí ẹ bá ti ń gbọ́ mi. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé orúkọ tèmi ò yípadà, Ìrèmídé Alárìíyá. Ẹ̀yin tèmi, èwo ni mo tún mú wá sórí ìkànnì yín lónìí? Ìjà òru. Ẹ ṣé ìjà òru wa nápá kejì àbí òní? Ẹ̀yin ẹ bá wa dé gbẹ̀yìn fídíò yìí, òun lè máa fi mọ̀ bí ó ní àbí òní. Ẹ̀yin tèmi, ìjà òru ṣe kí ni? Ó gbẹ bẹ́ẹ̀, ó dùn bẹ́ẹ̀. Ibo lẹ máa ti wá rí ìjà òru wò? Orí Yetunde Barnabas TV. Ibẹ̀ ló ti ń ṣe àfikún ẹ̀. Ibẹ̀ ló ti ń ṣe àfihàn ẹ̀. Ibẹ̀ lẹ máa ti rí wò ní kíkún. Ibẹ̀ lẹ máa ti rí wò ní in full. Àwọn wo ló wá kópa nínú eré àgbéléwò yìí? Ibẹ̀ la ti rí àǹtí wa Yetunde Barnabas àti bọ̀dá wa Lanre Adédiwúrà àtàwọn òṣèré bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tèmi, ìwé ṣe kí ni? Ẹ máa gbádùn eléyìí. Ẹ ṣáà lọ ra popcorn yín, kẹ́ get ready. Kẹ́ wá tara àṣà, kẹ́ gbéra lọ sórí Yetunde Barnabas TV. Ẹ kẹ́ wá lọ wo ìjà òru ńbẹ̀. Ibẹ̀ lẹ máa ti rí wò ní kíkún. Kẹ́ rọra máa sẹ́ popcorn yín yẹn, kẹ́ rọra máa jẹ. So kí ìjà òru yẹn lè máa gbé yín dé bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ṣé ẹ̀yin tèmi, ẹ gbéra sọ báyìí, ọ̀fẹ́ kó gbé yín pa lọ sórí Yetunde Barnabas TV. Kẹ́ lè wo ìjà òru ńbẹ̀. Ibẹ̀ ló ti ń ṣe àfikún ẹ̀. Ibẹ̀ lẹ ti máa rí wò ní kíkún. Ibẹ̀ lẹ máa ti rí wò ní in full. Ẹ̀yin tèmi. Ṣé mi ò mọ nǹkan tí mo fẹ́ sọ mọ́ torí movie yìí ó ti dùn ju kíní lọ, ó ti dùn, ó dá, ó kàn dàbí ẹni pé mò ń cap ni. Ẹ tẹ́yin náà bá dé bẹ́ẹ̀, tẹ bá dé orí Yetunde Barnabas TV, ẹ bẹ̀rẹ̀ máa mọ̀. Tẹ bá wo eré àgbéléwò tá pàkọ́lé ẹ̀ ní ìjà òru yìí, òun lẹ máa fi mọ̀ bí ó dùn àbí ó dùn, àbí bí àmọ̀ kan cap ni. Ẹ dẹ̀ ti mọ̀ pé Ìrèmídé Alárìíyá, me, we no dey cap for here o. Àwọn ò kì í cap lórí bíbà yìí o. A ò bá wo nǹkan àní gbé wá sórí bíbà yìí fún yín. Ṣé ẹ̀yin tèmi, ẹ tara àṣà lọ sórí Yetunde Barnabas TV kẹ́ lọ wo ìjà òru ńbẹ̀. Eléyìí tún ṣe kí ni ó gbẹ bẹ́ẹ̀. Ẹ̀yin tẹ́ bá like àwọn movie bí Emèrè, all those things. Movie yìí ni ẹ̀yin ẹ wò, ẹ̀yin gangan ló wà fún. Ẹ tètè gbéra sọ báyìí, kí wọ́n fẹ́ gbé yín pa lọ sórí Yetunde Barnabas TV kẹ́ lọ wo ìjà òru ńbẹ̀. Ẹ̀yin tèmi, ẹ tara àṣà báyìí kẹ́ gbéra sọ. Bí mo sì máa ń gbàládùra fún everybody pé ibi tẹ́ tí mo tẹ́ fi data kò ní tán bí àpò yín ò ní gbé láṣẹ Èdùmàrè. Tẹ́ fún wo ní fún ẹsẹ̀ fún wa náà kò ní di láṣẹ Èdùmàrè. Èmi ni tí yín tòótọ́, Ìrèmídé Alárìíyá. Ẹ̀yin tèmi, clock is so guys, ó dàbọ̀, ire o.